Why you standing there looking at me? Ṣé mo jọ mommy?
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì dàda báyìí lẹ́tí tó ṣẹlẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́nà panáko tó sùn ọjọ́ Ìgbò ọmọ ghetto tí ìjọba kan ẹ̀ ìjọ sọ.
Èmi ọmọ ghetto, was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ kó o má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jámánì? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi tí bá ti ń kí.
Èyí tí bá gbọ́ ní bàbá Lẹ́kì tuwálé o, tuwálé o. Àríkì tó mọ̀ tuwálé wọ́n ti.
Bọ́ọ̀sì faraki tilẹ̀ tí kan faraki, ọmọjọ Ibo sọ́jà lọ́gbẹ́gì níkì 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 kan yarí, ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto.
Ẹ sí èrè ni ṣé tó mo tún wá kọ́sẹ́ bí ó wá túmọ̀ sí pé mo ti dà sí àbọ̀ lórí burúkú làwọn tó ní. Ẹ lọ bẹ̀rẹ̀ mi o, ẹ lọ bẹ̀rẹ̀ mi lábẹ́tẹ̀ o. Sọ̀rọ̀ lórí burúkú wọ̀ wọ́n sábọ̀ tí bá mú ẹ, tí bá mú ẹ, àwọn tó ní ẹ máa ṣì ẹ mọ̀ àbí wọ́n dà tí wọ́n bá bí mi wọ́n lè ṣídìí wọ́n yàrá jà ẹ.
Wọ́n ṣoko India ghetto, àwọn ọba ní àjàgbà, wọ́n bá ní àtọ́rọ́, wọn náà pàṣẹ ní oríṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀. India ghetto yé máa fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n tẹ̀ mọ́ bí ológbò, wọ́n ti gọba sí e. Èmi ọmọ ghetto, FC ọmọ ghetto.
Òun ló wá wù wọ́n ní kọ́kọ́. Wọ́n ti gbóhùn lẹ́nu ẹ̀, ọmọ òkì sí
Èrè ìlú àrà lákọ̀. Ọba tí bọ́ọ̀sì èmi kò máa tí bá mú sukú bàbá àrùn jẹ jọ èmi ò balẹ̀ èmi kò tí kí tí wàá kó jẹ bí Indomie.
Tó bá gbọ́ kó o má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jámánì? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí.
It's been difficult, but I thank God. The Lord has been my strength and will always be my strength. It's not easy combining two roles, also being the producer, the writer. Man, it's hell. But I thank God. Anything for my fans, I'll do it. Before writing Omo Ghetto, I found out that lots of touts out there, they're from the ghetto. You know, Fún wa lówó, if you want to buy something, they say Fún wa lówó. If you want to wear your slippers, Fún wa lówó. If you want to wee wee, Fún wa lówó. So I had to do something for them. I want them to know that Funke Akindele, aka Jenifa, aka Lefty Omo Ghetto, will always support the ghetto, will always support the youth. I'm a youth ambassador. I'll always do things to inspire the youth, to empower them. So that's what gave birth to Omo Ghetto. And part two, we are going deeper into youth empowerment because we the youth are the leaders of tomorrow. We have to live a good life, you know. We need to protect our future, and our future is now. So we need to be empowered. So I had to go to the ghetto, pass a message across, invite the likes of Uncle Segun Odegbami, Uncle Bashali, Auntie Falilat Ogunkoya, Tara Durotoye, Monami, and learn. The First Lady of Lagos State's Pet Project is also supporting us. Anything to empower the youth in the ghetto, I will do it.
Èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto, sí ọmọ ghetto.